Ẹ káàbọ̀ padà, ẹ̀yin olólùfẹ́ mi. Ṣé ẹ ráwọn fídíò tí mo fẹ́ fi hàn yín? Ó dáa kẹ́ ẹ farabalẹ̀ wò, kẹ́ ẹ sì wò ó tán, kájọ yànnàná àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ nípa ìgbésí ayé Dayọ̀ Amusa. Ṣé ẹ mọ̀ pé lọ́dún tó lọ lọ́lọ́run bọ̀ Dayọ̀ Amusa lọ́mọ tuntun làǹtìlanti iyùn láti bí ọdún gbọ́n tó ti ń retí Ọlọ́run fọmọ bíbí? Ṣùgbọ́n nǹkan kan wá wà táwọn ènìyàn ti ń jẹ lẹ́nu. Wọ́n ní ta ni bàbá ọmọ eyín Olúwa fìrèwámírí, eyín Abdulrasheed ní orúkọ ọmọ Dayọ̀ Amusa. Ṣé ẹ rí bàbá tẹ̀ ń wò yẹn? Àwọn ènìyàn kọ́kọ́ ní bọ́yọ̀ òun ló ní ọmọ Dayọ̀ Amusa. Ṣé ẹ tún ti rí pé òun lẹ tún wò pẹ̀lú àáfàá? Ẹ sá máa farabalẹ̀ o, ẹ jẹ́ ká jọ máa analyse ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé ẹ ti rí bàbá yẹn o? Ẹ ti rí wọn dáadáa pẹ̀lú níjọ́ némì ìjọ kẹjọ ọmọ Dayọ̀ Amusa gangan. Àwọn fọ́tò, àwọn fọ́nrán kọ̀ọ̀kan tó jáde ń bẹ̀lẹ̀ ń wò yẹn, tó jẹ́ pé bàbá yẹn, òun àti Dayọ̀ Amusa, wọ́n ṣáàjọ ń appear nínú fọ́tò. Àwọn kan tó sọ yìí pé òṣèré orí ìtàgé iyùn Dàmọ́lá Ọlátúnjí, bọ́yọ̀ òun ló lọ́mọ. Ẹ má lọ ibì kankan o, ṣùgbọ́n tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yin wọn ẹjọ́, ẹ bá tẹ subscribe button. Nǹkan ayọ̀, nǹkan ayọ̀, nǹkan ayọ̀ náà lájọ máa gbé bára wa sí. Kì í ṣe pé à ń fẹlẹ́, ṣùgbọ́n ẹ sáà mọ̀ hàn. Àná ni ọmọ Dayọ̀ Amusa ló pé ọdún kan, tó pe gbogbo àwọn òṣèré orí ìtàgé jàǹkànjàǹkàn pé kí wọ́n wá bá a ṣe wẹ̀jẹwẹ̀mu pọ́nmọ́ òun pọ́dún kan. Ẹ má farabalẹ̀, ẹ jẹ́ ká jọ máa wò ó. Ẹ rí ibi tí mò ń lọ ní ìsìn. Ẹ rí Múyìwá ọmọ Adémọ́lá, òun náà wà níbẹ̀. Ẹ wá wo bàbá tẹ̀ ń wò yìí tó gbé ọmọ Dayọ̀ Amusa lọ́wọ́. Ṣé rí pé Dayọ̀ Amusa náà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀? Ẹ jẹ́ ká jọ máa wò ó. Ẹ wo bàbá yẹn dáadáa. Ibì kan mò ń lọ o, ibì kan mò ń lọ o. Àbá Dayọ̀ Amusa dúpẹ́ o, àbá dúpẹ́ o, àbá dúpẹ́ lórí orí ọmọ tí Ọlọ́run ṣe fún un. Eléyìí tá à ń ṣe yìí, a fi ṣe mọ̀ pé n tí àwọn olóyìnbó, àwọn Yorùbá ní n tí a bá fi pamọ́ ní mọ́ níyì. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ gbajúgbajà, ó ṣeé ṣe káwọn ènìyàn ó máa wò pé kí ni ń ṣẹlẹ̀ nínú ilé ayé gbajúgbajà yìí. Ló fi jẹ́ pé n tó rọ̀ mọ́ kéèyàn jẹ́ celebrity, nǹkan ńlá ni. Mo rò pé ẹ ti rí bàbá tí mo fi hàn yín, tí mo fi fọ́nrán ẹ̀. Ẹ rí i pé ọmọ Dayọ̀ Amusa ni ó ti pé ọdún kan, àbá dúpẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ lọ sí comment section, ẹ tẹ happy birthday fún Abdulrasheed. Ibi tí mo wá ń lọ àti fẹ́ẹ̀ débẹ̀, ẹ sáà farabalẹ̀. Ṣé ẹ ti rí pé bàbá yẹn, tẹ́ ẹ bá ìfẹ́ tí ì sọ, ṣùgbọ́n ẹ ṣáà wojú bàbá ń dáadáa. Ẹ wojú ẹ. Mo ń lọ síbì kan ni o. Ẹ rí àwọn fọ́nrán kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí mo tún fẹ́ fi hàn yín. Á wàá jọ wò ó pé ẹ gbọ́, ṣé ẹni yẹn ní Dayọ̀ Amusa ló bí Abdulrasheed fún, àbó òun kọ́? Ẹ tí get mi. A ti kọ́kọ́ mọ̀ yìí pé kì í ṣe Dàmọ́lá Ọlátúnjí ló lọ́mọ, kò sún mọ́, kò sún mọ́ pé Dàmọ́lá Ọlátúnjí kò sún mọ́ rárá, kò tiẹ̀ sún mọ́. Ibi tá à ń lọ làdé yìí. Ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ o. Ẹ rí i pé fọ́nrán méjèèjì tí mo gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ṣe rí fọ́nrán ti apá ọ̀tún yín, ìgbà naming ceremony Abdulrasheed nù, eyín ò nígbà tó pé jọ́ 8. Ṣé ń bá mi lọ? Ṣé ẹ wá rí fọ́nrán tó wà lápá àlàáfíà yín? Ó ní ìgbà tí Abdulrasheed pé ọmọ ọdún kan. Ṣùgbọ́n nǹkan tó wá rú èmi náà lójú ni pé tí mo fi wò pé ẹ jẹ́ ká jọ wò ó. Ṣé ẹ mọ̀ pé bàbá tẹ́ ń wò yẹn pẹ̀lú àáfàá nígbà naming ceremony, ṣé òun gangan ló wà nínú fọ́nrán ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ ìgbà tí Abdulrasheed tó pé ọdún kan? Ibi tá à ń lọ làdé yìí. Ibi tá à ń lọ gangan tí mo sọ fún yín pà ń lọ, ibẹ̀ gangan làdé yìí. Ẹ jẹ́ ká jọ wo fọ́nrán náà dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wò dáadáa, ṣé bàbá náà ló wà níbi fọ́nrán ẹlẹ́ẹ̀kejì, ìyún àwòrán ẹlẹ́ẹ̀kejì? Bákan náà, àwòrán tó wà lápá àlàáfíà náà, sáwọn náà tún ni? Tó bá ṣe é ṣe kó jẹ́ pé àwọn náà ni, torí pé èmi ń wò pé àwọn ni. Ẹ tún wo fọ́nrán ẹlẹ́ẹ̀kejì níbi àwọn àáfàá àti Dayọ̀ Amusa gangan. Bákan náà, ìgbà tí ó pé ọdún kan. Ẹ̀yin olólùfẹ́ mi, mo kọ́kọ́ fẹ́ lọ sí comment section. Tó bá jẹ́ pé bàbá yẹn náà ló wà nínú fọ́nrán méjèèjì, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká mọ̀, torí èmi ń wò pé àwọn náà ni méjèèjì. Tó.
Tó bá ti wá jẹ́ pé àwọn ní méjèèjì, definitely a ó máa sọ wípé, ẹ mọ́ sì mí gbọ́ o, a tí ì sọ wípé àwọn ni Dayo Amusa ni wọ́n bí Abdulrasheed fún. Ẹ mọ́ sì mí gbọ́ o, ẹ mọ́ sì mí gbọ́ o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí gbajúgbajà ilẹ̀ wa, àwọn ènìyàn ó fẹ́ mọ̀ wípé nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé wọn. Ẹ lè rẹ́ nìkan tó jẹ́ gbajúgbajà, kódà MC Olúọmọ, eyín olórí ọlọ́kọ̀ ní gbogbo Nàìjíríà, òun gan wà ń bi wẹ̀jẹwẹ̀mu ọdún kan Abdulrasheed, kẹ́ ẹ lè mọ bó ṣe kàǹkà tó, àti pé kẹ́ ẹ tún lè mọ̀ yìí pé lóòótọ́ náà Dayo Amusa náà kò kéré nínú ayé o. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn òṣèré orí ìtàgé tó lóókọ lórílẹ̀‐èdè Nàìjíríà, Dayo Amusa kì í ṣe nǹkan tó ṣe fọwọ́rọ́, kì í ṣe ẹni tó ṣe fọwọ́rọ́ sẹ́yìn rárá. Ṣùgbọ́n ó tún ṣe é ṣe kó jẹ́ wípé ẹni tó jẹ́ bàbá Abdulrasheed, ìyún ọmọ Dayo Amusa, èèyàn ńlá ni. Ah, ẹ bá rárá, ẹ get mi, ẹ tí ì lè bá sẹ́mi pé n tí àwọn ènìyàn jàǹkànjàǹkàn, àwọn ènìyàn bí èèyàn, àwọn tó lóko, àwọn èèyàn ńlá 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 láwùjọ tí wọ́n fi wá síbi wẹ̀jẹwẹ̀mu pé Abdulrasheed ó pọ́dún kan, ẹ sẹ́yìn ò mọ̀ lè báyìí pé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tí ó jẹ́ bàbá Abdulrasheed tá à ń wá yìí, kì í ṣe pé ẹ sọnù, ẹ mọ́ sì mí gbọ́ o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bíi pé gbajúgbajà tí ẹni wa èèyàn Dayo Amusa jẹ́, a fẹ́ mọ̀ pé kí ni ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé wọn. Lérò tèmi, èèyàn ńlá ni bàbá yẹn ni mo tún gbé wáyé. Tí n bá ní parọ́ fún yín, ẹ̀yin tèmi, lérò tèmi, èrò tèmi ni mo sọ o, ẹ mọ̀ sí mi gbọ́ o, kẹ́ ẹ mọ̀ sọ wípé èmi ni mo sọ wípé kíni o. Kì í sì ṣe pé bóyá a bá Dayo Amusa, a bá dúpẹ́, a bá yọ̀ lórí oore, torí n tó ṣe kókó nílé ayé, tó ṣe kókó náà ni pé Ọlọ́run ti bùn lọ́mọ. Ká máa wádìí ẹni tó lọ́mọ tàbí ẹni tó lọ́mọ látàrí pé ó jẹ́ òṣèré orí ìtàgé tó lóko náà la fi ń wò pé àìmọye èèyàn tó jẹ́ pé ó bímọ táwọn ènìyàn ò wádìí ẹ̀ pé ta ló bímọ. Ìtumọ̀ ẹ̀ ni pé òun náà jẹ́ nǹkan ńlá nínú ayé. Ẹ get, ẹni tí ò bá jẹ́ nǹkan kan nínú ayé, àwọn ènìyàn ò ní mọ̀ wò pé kí ni ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ẹ̀, àbí ẹni táyé ti gbàgbé, kí ló kàn wọ́n. Ṣùgbọ́n pé ó jẹ́ nǹkan náà làwọn ènìyàn fi ń wò wípé a fẹ́ wò, a fẹ́ mọ̀ ohun tí ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé. Ló fi jẹ́ wípé ṣé rí, tó bá fẹ́ mọ̀ pé lóòótọ́ ló jẹ́ nǹkan nínú ayé, máa wò ó, kọ́kọ́ tẹra rẹ sí Google. Tí Google ò bá ti gbé ọ wá, ayé ìwé, tàbí tó bá ti jẹ́ pé àwọn ènìyàn ń sọ̀rọ̀ rẹ yálà ní dáadáa, yálà láìda, tí wọ́n sá ń sọ̀rọ̀ rẹ, tí mọ̀ yìí pé ó jẹ́ nǹkan nínú ayé nu. Ṣùgbọ́n táwọn ènìyàn ò bá ti máa sọ̀rọ̀ rẹ, ó kù díẹ̀ káàtò. Torí náà, torí pé Dayo Amusa jẹ́ èèyàn ńlá láwùjọ lórílẹ̀‐èdè Nàìjíríà náà làwọn ènìyàn fi ń wò yí pé àà. Ṣùgbọ́n lérò tèmi, ó ṣeé ṣe kó jẹ́ yí pé ẹni yìí ó ṣeé ṣe, àbí kí lèrò tiyín? Ẹ drop comment. Sẹ́yìn ò lérò pé Abdulrasheed ó tún fẹ́ jọ bàbá yìí díẹ̀? Ẹ jẹ́ á tún fọ angle yẹn wò ó. Ó tún fẹ́ jọ bàbá yìí díẹ̀. Ah, ẹ mọ̀ lé báwo, ẹ̀yin olólùfẹ́ mi. Kí lèrò tiyín lórí ọ̀rọ̀ yìí? Ẹ drop comment.